Ètò ìsìn ìdúpẹ́ yìí ni ó wà lára àwọn ètò tí a là sílẹ̀ láti ṣe àmì sí àjọ̀dún 18 ti ìjọ El Shaddai Deliverance Church tó wà nílùú Abẹ́òkúta. Níbẹ̀ sì ni àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn akọrin ti kọrin lóníranran láti yin Ọlọ́run fún ìjólóòtọ́ rẹ̀ nínú ayé àwọn ọmọ ìjọ àti nínú iṣẹ́ ìránṣẹ́ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ti àjọ̀dún ọ̀hún tó jẹ́ "Ọwọ́ Agbára Ọlọ́run bíi ti Ìgbàanì", olùdásílẹ̀ ìjọ náà Apostle Paul Fọlọ́runṣọ́ Ọ̀nàyígà ṣàlàyé pé ọwọ́ agbára Ọlọ́run bíi ti àtijọ́ ni ó sì ń ṣe ribiribi tí ó ń gba àwọn èèyàn kúrò nínú ẹ̀ṣẹ̀ tí ó sì ń gbà wọ́n lọ́wọ́ Sátánì bí àwọn èèyàn náà bá ṣetán láti rìn pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti yẹ nínú ìwà mímọ́, ìṣòtítọ́ àti nínú ìfaraẹnijìn sí nǹkan tí ó yẹ ti Ọlọ́run. Ó rọ ìjọ ọ̀hún láti yàgò fún àwọn nǹkan tí Ọlọ́run kórìíra kí wọ́n sì pinnu láti kọjú sí Ọlọ́run lára nìkan, bẹ́ẹ̀ sì ni kí wọ́n yẹra wọn kúrò nínú ẹ̀ṣẹ̀ fún iṣẹ́ Ọlọ́run.
Ọwọ́ Olúwa as of old, ó gbé Ádámù ga, òun náà ló lè jáde kó nu ọlá. So tẹ́nikẹ́ni bá ní kí lọ́lọ́run fẹ́ jẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ara lè má tu ẹni yẹn. Nigeria should go back to God. Èmi ni Mùsùlùmí, èmi ni Kìrìsìtẹ́nì, ọ̀nà kan ṣo ló wà pé Ọlọ́run ò fẹ́ ẹ̀ṣẹ̀.
Àpọ́sítélì Ọ̀nàyígà ṣàlàyé pé ilẹ̀ Nàìjíríà ni yóò túbọ̀ gòkè àgbà sí i bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bá lè padà sọ́dọ̀ Ọlọ́run tinútinú, kí wọ́n sì yàgò fún àwọn ìwà ẹ̀ṣẹ̀, kí wọ́n sì wá ojúrere Ọlọ́run. Àjọ̀dún 18 ti ìjọ yìí ni a ó kádìí rẹ̀ nílẹ̀ pẹ̀lú ìtàmì òróró lé àwọn òjíṣẹ́ Ọlọ́run tuntun lórí níbi tí wọn yóò ti máa tẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run nínú ìjọ ọ̀hún. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.